Lóní kò bá yín dànù. Oríjọ pẹ́ ní ewé wọn pẹ́ sí pẹ́. Mo ní ọdọọdún ló mọ̀ wà. Torí ọdọọdún ní la mọ̀ sọ lógúnlógún. Àjọkẹ́ o, ọmọ ọjọ́ ní mo ké sí o. Mo ní ṣe bẹ́ẹ̀ ni ọjọ́ tí ìyẹn bí ọ̀sáyé o. Ọjọ́ tá mi, ọjọ́ ró mi, ọjọ́ tẹ̀sí ẹ̀jẹ̀, ọjọ́ tẹ̀sí òmìnira. Ọjọ́ tí ìyá bẹ̀rẹ̀ tí kò lè bẹ̀rẹ̀. Ọjọ́ tí bàbá sá kíjọ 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 káàkiri o. Màmá mi o, onínúure, ọlọ́kàn ire, oníwà ire, àkọ́mẹ́kọ́ rẹ, èyí tó tó owó, oníwà ire. Àwọn ẹ̀wà obìnrin náà kẹ́kẹ́ o. Màmá mi o, màmá mi o, màmá mi o, màmá mi o. Ọdọọdún làwọn wá, ọdọọdún làwọn wá, ìlágbára Ẹlẹ́dùmarè ọba, màmá mi. Onínúure, ọlọ́kàn ire, oníwà ire, màmá mi o, òrìṣà bí ìyá sí o. Ìyá mi náà ó ní mo kí ọ ìyá mi, alábàárò tó wà ní wá sáyé, abiyamọ kọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ó ní bí mi ò bá jẹun, ìyá mi ò ní jẹun. Ó ní bí mi ò bá sùn, oorun ò ní kùn. Ó ní bí mo bá sunkún, inú ìyá bàjẹ́. Wúrà iyebíye tí á jẹ́ o. Wúrà iyebíye, wúrà iyebíye, wúrà iyebíye, wúrà iyebíye, òrìṣà bí ìyá ọtí o. Ìyá lálábàárò, ìyá lálábàárò, ìyá lálábàárò ọmọ. Lọ́jọ́ rírí jẹ ìyá mi, lọ́jọ́ ẹni jẹ ìyá mi, lọ́jọ́ kẹrẹ́pẹ̀lú lọ́kọ̀ọ́jọ́ màmá mi, onínúure, ọlọ́kọ̀ọ́ rẹ̀, oníwà rẹ̀, wọ́n dá gọ́jọ́ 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 gọ́jọ́. Ó yẹ kí n sáré dé. Ìlànà ti yá o. Ó yọ kú lọ́nà kú lọ́nà.
Lágbára Ẹlẹ́dùmarè ọba. Tọ́ba wá ní ìwòye ọdún tó ń bọ̀. Inú owó.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Oríire. Ṣe lágbára Ẹlẹ́dùmarè ọba. Ẹni ló ní òní pẹ́ láyé. Ìyà tí jẹ táyọ̀ ọkọ. Ìyà tí jẹ táyọ̀ ọkọ.
Thank you, thank you, thank you. Thank you. Thank you.
Thank you.
Thank you guys. Thank you everyone. Wishing Christina happy birthday. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Thank you so much. Woo, thank you. Mwah. May you guys always witness joy, joy, joy in your life, in the life of your children, and may you continually celebrate your children. God bless you all. Thank you so much. Thank you.